Ẹ kú ilé. Ẹ káàbọ̀ padà ìyẹn sórí ètò eré ìdárayá, ìyẹn ní ìkànnì Ayọ̀jẹ́ Media. Gẹ́gẹ́ bó ṣe máa ń lọ gọ́gọ́ nìyẹn, lóní skẹ́skẹ́rìbó, lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀, lóní skẹ́skẹ́rìbó nìyẹn, ìyẹn lápọ̀ ọ̀dọ̀ tiwa nìyẹn. Ókè dànù, eléyìí ni mo fi ń kí gbogbo àwọn olólùfẹ́ wa wípé káàbọ̀ ìyẹn sínú oṣù tuntun nìyẹn, oṣù ìbùkún, oṣù àlùbáríkà, oṣù Sẹ̀tẹ̀mbà. Òní gẹ́gẹ́ lọ́jọ́ kejì oṣù kẹsàn-án ọdún 2024. Oṣù yìí á sàn wá sówó, á dẹ̀ tún wá sàn wá, á sàn wá sọmọ nìyẹn. Mo kí i pé káàbọ̀ ìyẹn sórí ètò ìdárayá, ìyẹn ní ìkànnì Ayọ̀jẹ́ Media. Ó dáa náà, àtún ti lọ lápá bí o, àtún ti dé gọ́gọ́ nìyẹn tí kí mọ́tẹ̀yìn ẹni tó rí yọ láàrin oṣù mẹ́sàn-án ó dóṣù kẹsàn-án nìyẹn, ẹni tó rí yọ nìyẹn láàrin oṣù mẹ́jọ, ẹnu mi àgò ó tún dóṣù kẹsàn-án. Kọ́lọ́hún ọba mi alárùràbí kò jẹ́ àtúnṣe bẹ́ẹ̀ kárẹ́ mi lóṣù ìgọ́gọ́ nìyẹn, ìyẹn lásìkò yìí nìyẹn, kí gbogbo rẹ̀ ó lè ṣe bẹ́ẹ̀ kó lè dùn, kó dẹ̀ tún lè dùn lóní skẹ́skẹ́rùbù nìyẹn. Àtún ti wà pa, àtún ti wà kàńdò ìyẹn lápá bí lónìí, kí gbogbo rẹ̀ ó lè dùn tán, kó lè wà òkè òkè náà. Ìròyìn eré ìdárayá ó tún ti gborí afẹ́fẹ́ gan nìyẹn, gbogbo rẹ̀ tún ti dúró tán ìyẹn ní ìkànnì Ayọ̀jẹ́ Media lóní skẹ́skẹ́rùbù nìyẹn. Jẹ́ ẹ ti mọ̀ wípé ìkànnì Ayọ̀jẹ́ Media lóní tuntun tuntun òun gángan làwọn máa ń ṣe nìyẹn. Àwọn ò kì í ṣe bẹ́ẹ̀, a ò kì í ṣe bẹ́ẹ̀, a kì í rólé apá kan kà á tún wá dápá kan sí nìyẹn. A máa ń gbáwọn èèyàn wá ìyẹn lọ́tún lọ́sì, kà á lè jọ ṣe bẹ́ẹ̀, kà á lè jọ sọ̀rọ̀ ìyẹn nípa eré ìdárayá. Àgbà ọ̀jẹ̀ nípa káṣe bẹ́ẹ̀ tó máa ń pẹ̀kẹ́lu ọ̀rọ̀ eré ìdárayá, òun ló tún ṣe bẹ́ẹ̀, ló tún ti ṣe bẹ́ẹ̀ tó ti wà pẹ̀lú mi ìyẹn nínú kulu ní bíbáyìí ìyẹn lọ́jọ́ tòní nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ń kúrò ń bẹ́ẹ̀ náà torí pé pàṣẹ òpìlẹ̀ ń bẹ́ẹ̀ mọ́. Ǹjẹ́ lórúkọ olóòtú àtolùdásílẹ̀ ìkànnì Ayọ̀jẹ́ Media, amójú ẹ̀rọ sọlédayọ̀ Falẹ̀gàn Solomoni Falẹ̀gàn, bàbá mo kí gógó nìyẹn, ọ̀gá kan nìyẹn, ọmọọṣẹ́ 1 million ẹnìkan ṣoṣo nìyẹn, ìyẹn bí population China lóní skẹ́skẹ́rìbù lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀. Bàbá mo gbé fún ikọ̀ nìyẹn. Ǹjẹ́ lórúkọ tó jẹ́ mọ́ gbọ́ mi tó dẹ̀dẹ̀ kẹ́ ẹ mọ́ wò mí ìyẹn lásìkò tá a wà nìyẹn sẹ́, God bless you, sir. Ó yá, Mr Adéyẹmí nìyẹn, oh, God bless you. Ọmọ Arsenal eléyìí tó gáyàjà, ó ní surprise, ó ní mọ̀ jẹun lọ kò sáwẹ̀ ìyẹn ní ìgboro ayé nìyẹn. Ǹjẹ́ lórúkọ ẹni tó jẹ́ alábòójútó gbogbo ètò tó ń ṣe bẹ́ẹ̀ eléyìí tó ń jáde ní ìkànnì tá a wà yìí, ó yá na Abiodun Janet, Miss Abiodun Janet, omidan eléyìí tó tún dán lóní skẹ́skẹ́rì wo nìyẹn, Abiodun Janet, mo gbé fún ẹ gọ́gọ́ nìyẹn. Ǹjẹ́ lórúkọ olúyòkó tiwa nìyẹn, ẹni tó jẹ́ agbẹnusọ àti mọ́níjà gọ́gọ́ nìyẹn ìyẹn ní ìkànnì Ayọ̀jẹ́ Media, òyà mi sọ Dédòkun Àìsáyà, òyà kò ń bẹ̀ yẹn nu pàṣẹ òpìlẹ̀ ń bẹ̀ mọ́ lóní skẹ́skẹ́rì wo nìyẹn. Òyà mo gbé fún ẹ sà, òyà ọ̀gá tí ò kì í gara ìyẹn ní ìgboro ayé nìyẹn. Ǹjẹ́ mọ́níjà tí ò kì í jà ìyẹn ní ìgboro ayé, òyà gbé fún náà. Ǹjẹ́ mo sọ bẹ́ẹ̀, mo lọ sọ́dọ̀ gbogbo àwọn ìkànnì àwọn dáàjọ wà ń bẹ, gbogbo ojúkọ gbogbo wa gbogbo wa òun ni mo kí gógó nìyẹn, àyànfẹ́ ògbẹ́yìn. Ǹjẹ́ Mrs Olúwaṣe Èlìjà, gbogbo wọn gógó ni mo kí gan nìyẹn. Òòyà Mr Emmanuel, òòyà kò ń bẹ́ẹ̀ náà, pàṣẹ òpè ń bẹ́ẹ̀ mọ́, Joshua ọmọ Agboola òun lórúkọ tẹ̀mí ń jẹ́. Òòyà Mr Semorikosi, Mr Sakamaji, Mr Bokolova, òòyà lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní skẹ́skẹ́rì wo nìyẹn. Mo tún ti dúró tó gbogbo nìyẹn ìyẹn ní gbòòrò ayé, ọmọ líle fúnra ẹ̀. Ókè náà tó ń ṣọ́ọ̀kì ẹni ó dẹ̀ fẹ́ máa ṣọ́ọ̀kì mi náà, ṣùgbọ́n mo dúró tán ìyẹn ní gbòòrò ayé. Kẹ́ ẹ wá lè mọ̀ wípé èmi nìkan gangan kọ́ òun ni mo wà lórí ètò ìyẹn fún tòní nìyẹn. Ẹ jẹ́ sáré ṣe bẹ́ẹ̀ kí n gbé àlejò mi wọlé gangan nìyẹn lórí ètò ìyẹn fún tòní nìyẹn. Ẹ jẹ́ n sáré gbé àlejò mi wọlé fún tòní. Ọ̀gbẹ́ni Lake, ẹ bá ń darúkọ yín fáwọn aráalé.
Ẹ ṣé sà, orúkọ mi ní Ọlọ́ládé Ọlálékan.
Ọlọ́ládé yẹn, mo expect kẹ́ sọ pé Ọlọ́ládé mi Àṣàkẹ́. Ọlọ́ládé Ọlálékan, ẹ káàbọ̀ sórí ètò. Ṣùgbọ́n lásìkò yìí, bí gbogbo ẹ̀ ti ṣe ń rí yìí, a máa gbìyànjú ẹ̀ bí gbogbo rẹ̀ ó ṣe máa lọ lọ́jọ́ ti tòní gangan nìyẹn. Ṣùgbọ́n báyìí, ẹ jẹ́ n tẹ̀ wájú látòkè lọ́hùn. Ọ̀gbẹ́ni Ọlọ́ládé Ọlálékan, àwọn gangan náà wà lórí ètò Ìyẹn fún tòní nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo gbọ́ nìyẹn ìpẹ́ gẹ́gẹ́ bí ṣe mi, Joshua ọmọ Agboola, èmi ò ní já ẹni tọ̀ mọ́. Mo dẹ̀ máa ń try láti gbé wa débẹ̀ lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Tó ẹ tí bàgbàgbé ni lọ́sẹ̀ tó kọjá, ìdíje yẹn eléyìí tí mo sọ wípé ó máa gbéra sọ, ẹ ti mọ̀ pé ilé gangan òun láti kẹsàn-án ròde lẹ́sẹ̀ kòkó, òun lèmi ti máa ń kó ní tó lọ sí ẹkùn adúláwọ̀ kó tó di pé wọ́n gbìyànjú láti lọ sí orílẹ̀-èdè ti Europe nìyẹn. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, gẹ́gẹ́ bí ìṣe mi gangan nìyẹn, ẹkùn adúláwọ̀ níbẹ̀ gangan ni wọ́n ti bẹ̀rẹ̀ lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá kó ń bẹ̀sẹ̀ pàṣẹ play bẹ̀ mọ́. Ó yá nà ìdíje tí mo sọ yẹn eléyìí tó máa gbéra sọ nínú iléèwé ti Adéyẹmí Federal University of Education, ọ̀la ni o, ọ̀la ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2024 òun ló máa wáyé. Wọ́n ti pìyàmọ́ kalẹ̀ nínú ìdíje Afwed Nchamora Sports Competition. Ọ̀la ló máa wáyé o. Bí wọ́n ṣe kojú ara wọn kò sẹ́ni tó tì mọ́, ṣùgbọ́n ìròyìn yẹn ṣe bẹ́ẹ̀ ó ti Kẹ̀mí lára báyìí látọwọ́ ẹni tó jẹ́ Director of Sport Adéyẹmí Federal University of Education, ìyẹn Comrade Kọ́láwọlé Dàda. Wọ́n ti tẹ̀ sí mi ìyẹn lápá àbí nìyẹn. Ó yá nẹ́jẹ̀ mọ̀ wẹ̀ tó bá di aago 1 ọ̀sán ọ̀la, ikọ̀ ti female soccer, ìyẹn lábala ti ìdíje bọ́ọ̀lù lórí pápá lábala tóbìnrin nìyẹn, ikọ̀ ti education wọ́n mọ̀ gbé pẹ́rẹ́gì jàkaná tako ikọ̀ ti lásà, ìyẹn languages ní dédé agogo 1 ọ̀sán. Tó bá wá da aago 3, volleyball mọ̀ wáyé ní ìgbà tí ikọ̀ team asasi àti ikọ̀ team education tí wọ́n mọ̀ pèrè àwọn lórúkọ ìyẹn lórí pápá nìyẹn. Òyà tó bá di male soccer, ìyẹn ní dédé agogo 3 ọ̀sán, ikọ̀ ti asasi àti ikọ̀ ti lásà wọ́n mọ̀ pèrè àwọn lórúkọ ìyẹn ní dédé aago 3 ọ̀sán lábala bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìyẹn lórí pápá nìyẹn lóní skẹ́skẹ́rìbù lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá, ó di bẹ́ẹ̀, ó dinú àgbo ikọ̀ ti Super Eagles of Nigeria. Ẹ̀yin náà ti mọ̀ pé ọ̀rọ̀ padà síbẹ̀, ó padà sapá kẹjà mọ́ láàrin ikọ̀ ti Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ ni mo wà báyìí. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ padà síbẹ̀, ó sapá kan jà mọ́ láàrin ikọ̀ ti Bruno Labbadia àti àwọn àjọ ti NFF nìyẹn o, tó jẹ́ wípé wọn ò padà ṣe bẹ́ẹ̀, kò padà darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá. Kí ló ń tó fà gọ́gọ́? Òun tó fà ní wípé òfin orílẹ̀-èdè ti Germany, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ kọ́mọ orílẹ̀-èdè Germany nìyẹn, eléyìí tó ní ṣe pẹ̀lú owó orí tó ti pé ikọ̀ ti NFF, àjọ NFF òun ni ó máa sanwó orí yẹn. Eléyìí tí Bruno Labbadia eléyìí tó pìyàmọ̀ ẹ̀, eléyìí tó sọ fún wọn, àjọ NFF wọ́n dẹ̀ fárígá, wọ́n láwọn ò lè ṣe bẹ́ẹ̀, báwọn ò lè sanwó orí kankan o. Ìyẹn lásìkò nìyẹn. Iye tó ló mọ̀ gbà àti láàmọ̀ san, èèwọ̀ tún wá lówó orí, àwọn ò lè san. Òun ló fà á tó fà á tí Bruno Labbadia ó ti fẹ̀yìn rìn padà ìyẹn sórílẹ̀‐èdè tiẹ̀ báyìí. Ọgbà bẹ́ẹ̀, òun gángan ni ẹni tó jẹ́ technical director ìyẹn fún àjọ TNF lásìkò yìí gangan nìyẹn, technical director ìyẹn Austin Eguavoen, òun gangan ni ó mọ̀ ṣe bẹ́ẹ̀ tí ó mọ̀ darí ikọ̀ Super Eagles gẹ́gẹ́ bí caretaker coach ìyẹn fún ikọ̀ yìí nìyẹn láti kojú ikọ̀ ti Rwanda àti ikọ̀ Benin Republic ìyẹn lásìkò yìí gangan nìyẹn, kí gbogbo rẹ̀ ó lè dáa ìyẹn fún ìdíje ọgbà bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe. Wọ́n ti yan ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ti Remo Stars nìyẹn, ìyẹn Daniel Ogunmọ́dẹ́dẹ́, gẹ́gẹ́ bí assistant coach ìyẹn lásìkò nìyẹn lóní skẹ́skẹ́rìbù lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní zẹrẹrẹ àti wẹ̀rẹ̀rẹ̀ nìyẹn ìyẹn lásìkò gangan. Ó lọ fà, ó lọ jìnnà, ó lọ fà, ẹ̀jẹ̀ máa ṣe lálàfi bọ̀ ìyẹn bí okùn ṣòkòtò nìyẹn. Ó dínú ìdíje ti Europa, Europe gangan nìyẹn lórílẹ̀‐èdè England. Ibẹ̀ ni mo ṣe bẹ́ẹ̀ tí mo kẹ̀ǹgẹ̀gẹ̀ sí ìyẹn lápá àbí nìyẹn. Mo ti balẹ̀ bàgẹ́ lóní skẹ̀skẹ̀rẹ̀ lóní skẹ̀skẹ̀rẹ̀ lóní sẹ̀kẹ̀rẹ̀wẹ́ àti wẹ̀rẹ̀ nìyẹn. Ó tún ti lọ fún àfàlàfàlà ìyẹn lápá àbí nìyẹn. Ali Haaland nìyẹn, ó ti sọ̀rọ̀ àtàmọ́tàsé ikọ̀ ti Manchester City.
Erling Haaland ìlú tó sọ jáde ìyẹn ní ìgboro ayé nìyẹn. Ó ti pàbí, ó tún ti yàbìdún rẹ̀. Ó ní pèsè kí mọ́tò yín, ó ní kò sí tó kàn mí, ó ní I'm not carried away pẹ̀lú bí mo ṣe bẹ̀rẹ̀ dáadáa ìyẹn nínú ìdíje ti EPL nìyẹn, ìyẹn lásìkò yìí gangan nìyẹn lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ìdíje mẹ́ta, àmì ayò 7, ó lọ fà, ó tún lọ falafala ìyẹn lásìkò yìí gangan nìyẹn. Ó yànnà, ó ti ṣe bẹ́ẹ̀ gangan nìyẹn, ó ti gbìyànjú èèyàn ó ṣe bẹ́ẹ̀, ó ti gbá tíríkì méjì wọlé nínú ìdíje méjì, ó dẹ̀ gbá ẹyọ kan wọlé kojú kan ti Chelsea lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó ti di méjì, ó ti di méje nìyẹn lóní falafala. Ó yẹ jẹ́ mọ́ síbẹ̀, ìròyìn pọ̀ kí mọ́ píyàmọ́ ẹ̀ka lẹ̀ ìyẹn ní ìgboro ayé nìyẹn. Ó yànnà Zere Desert, ẹ̀yin náà ti mọ̀ ẹ ọmọ ikọ̀ ẹgbẹ́gbẹ́ Super Eagles, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan nìyẹn, ìyẹn lásìkò yìí nìyẹn. Ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ti Rangers ni ẹ̀, ìyẹn Philippe Clement, ó ti sọ̀rọ̀ jáde o. Ó ní pé atamátàsé ikọ̀ Super Eagles yìí gangan nìyẹn, ìyẹn Zere Desert gangan nìyẹn. Ó ní àìlèṣe bẹ́ẹ̀ láti gbàmí ayò méjì wọlé òun ló ṣokùnfà eléyìí tí ikọ̀ ti Celtic tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi bójú kọ́ ti Rangers jẹ́ ìyẹn nínú ìdíje eléyìí tó ṣe bẹ́ẹ̀, eléyìí tó wáyé ìyẹn ló pin ọ̀sẹ̀ yìí nìyẹn. Ẹ ókè náà, Joshua Magbola, mo tún ti padà wálé orílẹ̀-èdè Nàìjíríà. Bí mo ṣe ń lọ ni mò ń bọ̀, ṣé ẹ mọ̀ wípé wúlọ wúbọ̀ gọ́gọ́ nìyẹn òun ló bá dé lápọ̀dọ̀ tèmi. Ó yá ní ìdíje ti ife ẹ̀yẹ àgbáláyé eléyìí tó jẹ́ pé ọjọ́ orí wọn ò ju 20 ọdún lọ nìyẹn. Ikọ̀ ti Falconet wọ́n ti gbó wúro ìyẹn sójú ikọ̀ ti South Korea nìyẹn. Ìdí yẹn ṣe bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ gangan ìyẹn ní kòpẹ́kòpẹ́ yìí. Àwọn gan fúnra wọn, ìyẹn ikọ̀ ti Falconet nìyẹn, wọ́n kojú ikọ̀ ti South Korea, wọ́n dẹ̀ gbìyànjú ajé láti bójú wọn jẹ́ ìyẹn lásìkò yìí nìyẹn lóní skẹ́skẹ́rẹ́ wo nìyẹn. Ẹ̀yin ọmọ Man U, mo gbọ́ information wọ́n ní wọ́n náà yìn ṣerọ́ ni àbí lóòótọ́? Ó lọ fà á. Ikọ̀ ti Liverpool àwọn sọ wípé mi ò lè dárìn o, èmi nìkan kọ́ ni mo wá, mi ò lè dárìn o. Ikọ̀ ti Liverpool ó yá, never walk alone, wọ́n ti bójú ikọ̀ ti Manchester United jẹ́ pẹ̀lú àmì ayò 3 ìyẹn sódò nìyẹn. Ṣèkí mọ́tò lánàá òde ìṣe ó Trafford ó padà di old garage ni ẹ o, ìyẹn mọ́ ikọ̀ ti Manchester United lọ́wọ́, àmì ayò 3 ìyẹn rọ̀gùnrọ̀gùn ya òun ni wọ́n fi jẹ́ ikọ̀ ti Man U ìyẹn látọ̀dọ̀ ikọ̀ ti Liverpool nìyẹn. Ó lọ fà ìyẹn falafala. Àwọn ọmọ ikọ̀ ti Man U ni wọ́n wá sọ wípé Olúwa, Olúwa ṣàánú wa o. Ikọ̀ tí Man U wọ́n ti ń bẹ Ọlọ́run torí pé Trafford gangan ó ti padà fẹ́ di old garage nìyẹn lóní skẹ́skẹ́ròbó nìyẹn. Ẹ jẹ́ máa fi eléyìí kí n máa fi gbé ọ̀gbẹ́ni Ọlọ́ládé Ọlálékan, kí n máa fi gbé wọn wọlé ẹ lásìkò tá a wà yìí. Ọ̀gbẹ́ni Ọlálékan, ìdíje tó wáyé lánàá, tabaníkàwò ikọ̀ ti Manchester United, wọ́n sùn gbàjẹ́ ní ìgbà tí wọ́n kojú ikọ̀ ti Liverpool lánàá. Lójú tí yín àti níwòye tí kí lẹ́yìn rò pó ṣe àkùdé fún ikọ̀ ti Man U tí wọ́n fi bọ́rẹ́lẹ̀ sí ọwọ́ ikọ̀ ti Liverpool?
Ẹ ṣé olóòtú. Ní ìwòye tèmi, nǹkan tí mo mọ̀ tó jẹ́ àkùdé fún Man United ni pé ní ọwọ́ ẹ̀gbẹ́ yẹn, ọ̀gbẹ́ni Rashford, mi rò pé ó rí kankan, kò sí kankan tó ń ṣe ní team yẹn mọ́. Team yẹn ti ó ti bí á team yẹn ti sun ní mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. A dẹ̀ ní àǹfààní àti gbé Raheem Sterling láti ikọ̀ Chelsea. Mi mọ̀ nǹkan tó tún ṣẹlẹ̀ tí wọ́n tún gbé tó di pé Arsenal tún hijack ẹ̀ mọ́ wa lọ́wọ́.
Ẹ tabaníkà wo rí pápá lánàá, ṣé ọ̀gbẹ́ni Rashford nìkan ló wà lórí pápá àbó nìkan ló ṣe àṣìṣe?
Kò ń ṣe onìkan o, Casemiro náà, first goal.
Ẹ ẹ tẹ́ ẹ bá gbàgbé, akọ́nimọ̀ọ́gbá ó ṣe bẹ́ẹ̀, ó yọ Casemiro lánàá.
Kò gbá anything at all. First goal, second goal, òun ló fà á, ọwọ́ ẹ̀ náà ti gbá bọ́ọ̀lù. So mi ò mọ̀ bí a máa ní àgbà ló dé o àbí bóyá ikọ̀ yẹn ti sun ni, kò tiẹ̀ yé mi. Kò sí kankan tó rí ṣe lórí field lánàá at all. Goal àkọ́kọ́, ọwọ́ ẹ̀ náà ti jagbà. Ẹlẹ́ẹ̀kejì náà, ọwọ́ ẹ̀ náà ti jagbà. A dẹ̀ ti ra player láti PSG, Ugarte. Wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní òun ló máa replace Casemiro.
So mi wàá mọ nǹkan tó mú tí òfin mu wá sórí field.
Tó mú akọ́nimọ̀ọ́gbá ìyẹn Ten Hag.
Yes, ó ti ra Ugarte. Mi mọ nǹkan tó mú tí òfin mú Ugarte wá sórí field lánàá, because a rí pé ní inú ẹgbẹ́ Napoli, a rí pé Lukaku ìjẹta sì jẹ́yìn náà rà dé, ó dẹ̀ gbá match àná. So mi mọ̀ nǹkan tó mú tí wọ́n fi invite Ugarte sí match yẹn. Casemiro ò gba ẹni tí àtọ̀, òun gangan ló jẹ́ ẹni tó kó bá Man U ní match àná yẹn.
Òun ló fà á tí àkùdé tó fi bá
Òun ló fà á. First goal, second goal, òun ló kọ̀ sí ẹ̀.
Tí àkùdé fi bá ikọ̀ ti Manchester United látànà. Ó yá, ìjà ti wájú. Okay now, jẹ́ ẹ̀ bá gbàgbé, up Gunners, ẹ̀yin ọmọ Arsenal, ó yá tọ̀nàtọ̀nà wàrísì gọ́gọ́ lẹ́yìn orí ògbàdé FC igi mọ́tò yìí gọ́gọ́ nìyẹn. Declan Rice, ẹ mọ̀ pé lánàá nígbà tí dìyẹn ṣe bẹ́ẹ̀ tó ń gbóná gírí láàrin ikọ̀ ti Arsenal nìyẹn àti ikọ̀ ti Brighton, wọ́n fún ní káàdì ìyẹn jáde kúrò lórí pápá. Ó yá, Declan Rice ó ti sọ̀rọ̀ jáde, ó ní ẹ má bínú, ó ní àgbà tí ò bínú òun lọ́mọ rẹ̀ ń pọ̀ gọ́gọ́ nìyẹn. Tẹ́ ẹ bá gbàgbé, Declan Rice bó ṣe jáde kúrò lórí pápá, ó kọ́kọ́ lọ bá akọ́nimọ̀ọ́gbá, ó ní a kì í ní mo ṣe gángan nìyẹn tẹ́ẹ̀fì ní mọ́ jáde ń yẹ kúrò lórí pápá. Ẹ̀yin lè mọ́ gbọ́ Yorùbá, ṣùgbọ́n mi gbọ́ ohun tó ń sọ. Ókè náà, akọ́nimọ̀ọ́gbá ìyẹn ikọ̀ tí Arteta àti gbọ̀n kankan lórí bí wọ́n ṣe lè jáde yẹn, ṣùgbọ́n Declan Rice ó ti bẹ̀bẹ̀, ó ní ẹ̀jẹ̀bù rẹ̀ àwọn olùgbẹ̀bẹ̀ bí ó ṣe fi àwọn akẹgbẹ́ rẹ̀ ìyẹn nínú ikọ̀ ti Arsenal, bẹ́ẹ̀ náà ló tún bẹ gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ikọ̀ ti Arsenal gangan nìyẹn ìyẹn lásìkò yìí. Ókè náà, ikọ̀ ti Arsenal gangan wọ́n sì ń gbé bọ́dì ìyẹn ní ìgboro ayé nìyẹn lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá kó ń bẹ́ẹ̀ náà pàṣẹ plane bẹ́ẹ̀ mọ́ ó dínú ikọ̀ ti Chelsea. Tí ẹ̀ bá gbàgbé, ikọ̀ ti Chelsea wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbìyànjú ajé ńgbà tó di pé ọ̀rọ̀ fẹ́ máa lọ lórí ọ̀rọ̀ ti Sancho, ṣùgbọ́n lásìkò ikọ̀ ti Chelsea wọ́n ti gba Sancho ìyẹn látinú ikọ̀ ti Manchester United nìyẹn lálàyà ló gangan nìyẹn lásìkò táwa yìí. Sísìn kan ṣoṣo òun ni ó máa lò ìyẹn lálàyà lò látinú ikọ̀ ti Chelsea lóní skẹ́skẹ́rìbù lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá, mo tún padà ìyẹn sínú ikọ̀ ti Arsenal ìyẹn lásìkò nìyẹn. Ó yá, Sterling ó ti darapọ̀ ìyẹn nínú ikọ̀ ti Arsenal gangan nìyẹn. Arteta ìyẹn akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Arsenal, ó yá, Mikel Arteta akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Arsenal, ó ti sọ̀rọ̀ jáde o. Ó ní wípé lásìkò yìí gangan bá a ṣe gbé Sterling gangan nìyẹn láti inú ikọ̀ ti Chelsea, ó ní wàláì chàláì step up tó ṣe bẹ́ẹ̀ eléyìí tó gáyàtà ìyẹn ní gbòòrò ayé nìyẹn, torí wípé àwọn gangan fúnra wọn wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti tẹ̀síwájú ìyẹn lápá ọ̀dọ̀ tiwọn nìyẹn. Ó yá, Joshua ọmọ Àgbọ̀lá ó dẹ̀ kúrò ń bẹ̀ lábala transfer rumor, ibẹ̀ gangan ni mo wà báyìí. Agbábọ́ọ̀lù yẹn ń yẹ fún ikọ̀ ti Arsenal nígbà kan rí ìyẹn Nketiah, ó ti darapọ̀ mọ́ ikọ̀ ti Crystal Palace ìyẹn lásìkò yìí nìyẹn. Ǹjẹ́ yìí náà mọ̀ bẹ́ẹ̀ láti jẹ́ pé ó ti darapọ̀ mọ́ ikọ̀ ti Crystal Palace gangan nìyẹn lóní skẹ́skẹ́rìbò nìyẹn, torí pé kò sásìkò òun ló jẹ́ ká máa ṣe ìyẹn lóní pápápá ìyẹn lóní skẹ́skẹ́rìbò nìyẹn. Òye ẹjẹ́ sáré mu wá fún gangan nìyẹn. Abala bóyá lẹ́mọ̀ ibẹ̀ ni mo wà báyìí kó tó di pé ń tẹ̀ wájú lọ sí àwọn ìdíje eléyìí tó wáyé ìyẹn lópin ọ̀sẹ̀ káàkiri àgbáláyé. Sẹ́yìn gan ti mọ̀ wípé ìdíje ti EPL ó ń tẹ̀síwájú, Nigeria Professional Football League òun náà ti ṣe bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ báyìí. Ó yẹ díẹ̀ sáré gbélé ìdíbẹ̀. Ta ló jẹ́ agbábọ́ọ̀lù eléyìí tó dàgbà jùlọ nínú ìdíje ti Nigeria Professional Football League ni ẹ̀? Okay now, Rabiu Ali, òun gángan ló dàgbà jù nínú ìdíje ti Nigeria Professional Football League gangan nìyẹn ìyẹn lásìkò gangan nìyẹn. Òun gan ló jẹ́ balógun ikọ̀ tí Kano Pillars FC gangan nìyẹn ìyẹn tìlú Kano. Okay now, ó ti gbá 20 season ìyẹn season 20 seasons gangan òun ló ti gbá nìyẹn nínú líìgì yẹn nìyẹn. Ó dẹ̀ ti gbìyànjú láti ní Ìdíje àmì ayò 5 gangan òun ló ti gbá nìyẹn. Ó dẹ̀ ti sojú ikọ̀ ti Super Eagles, ìyẹn nígbà 18 nìyẹn. Ìyẹn lábala bóyá lẹ̀ mọ̀, mo ti pé àmọ́ ẹ̀kílẹ̀ pé màá mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀. Ìyẹn lábala yẹn nìyẹn gan nìyẹn o. Ìyẹn lórí skẹ́skẹ́rìbù, lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀, lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Àdẹ̀ ń wá onígbọ̀wọ́ ìyẹn fún abala yìí gangan nìyẹn, kí gbogbo rẹ̀ ó lè mọ̀ ṣe bẹ́ẹ̀, kó lè máa dùn, kó dẹ̀ lè máa dùn, ìyẹn ní ìgboro ayé lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó dáa náà, ẹ̀ẹ́dẹ́ mọ̀ tẹ̀ wájú. Ìyẹn àwọn ìdíje eléyìí tó wáyé ìyẹn lópin ọ̀sẹ̀ nìyẹn lọ́jọ́ Sátidé, ìyẹn ìdíje ti Nigeria Professional Football League náà bẹ̀rẹ̀. Enugu Rangers àti El-Kanemi Warriors, 0-0 ló bá dé. Nínú ìdíje ti English Premier League, ikọ̀ ti Arsenal àti ikọ̀ ti Brighton, àmì ayò kọ̀ọ̀kan òun ni wọ́n jọ gbá wọlé ara wọn. Òyà Brentford àti Southampton, ikọ̀ ti Brentford wọ́n ní ikọ̀ Southampton àmì ayò 3 ìyẹn sẹ́yọkan nìyẹn. Òyà ikọ̀ Everton wọ́n tún kọ̀ lẹ́ẹ̀tì lọ́wọ́ ikọ̀ ti Bournemouth, 3-2 goals and òun ló bá dé o. Nígbà tí ikọ̀ ti Bournemouth ni wọ́n wá látẹ̀yìnwá lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Òyà ikọ̀ ti Ipswich Town àti ikọ̀ ti Fulham, àmì ayò kọ̀ọ̀kan òun ni wọ́n jọ gbá wọlé ara wọn. Òyà Leicester City àti ikọ̀ ti Aston Villa, Aston Villa náà wọ́n àmì ayò 2 ìyẹn sẹ́yọkan nìyẹn. Òyà Nottingham Forest àti Wolves wọ́n jọ gbá àmì ayò kọ̀ọ̀kan ìyẹn wọlé ara wọn nìyẹn. Òyà West Ham United àmì ayò 1, ikọ̀ ti Manchester City àwọn náà wọ́n pẹ̀lú àmì ayò 3 ìyẹn sẹ́yọkan nìyẹn. Lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀, lóní skẹ́skẹ́rìbò nìyẹn. Nídìí ti La Liga, rọ̀gùn rọ̀gùn ya oníkọ́jú bẹ́ẹ̀ báàkà òyà kílẹ̀ ń bá ká, ikọ̀ ti Barcelona àmì ayò 7 ìyẹn sódò ni wọ́n fi nà wọ́n. Rí Valladolid òní wọ́n fi nà wọ́n sẹ́ Valladolid ó lọ fà gangan nìyẹn. Òyà Athletic Club àti ikọ̀ ti Atletico Madrid, Madrid náà wọ́n àmì ayò 1-0 nìyẹn. Òyà Espanyol wọ́n náà ikọ̀ ti Rayo Vallecano pẹ̀lú àmì ayò 2-1. Òyà ikọ̀ ti Leganes wọ́n wà lé wọn fọ̀rọ̀ rán Mallorca náà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Òyà Valencia àti Villarreal, àmì ayò kọ̀ọ̀kan òní wọ́n jọ gbá wọlé ara wọn. Nínú de Ligue 1 ìyẹn lórílẹ̀‐èdè France, ókè náà, ikọ̀ ti Brest àti ikọ̀ ti Saint Etienne àwọn ṣe bẹ́ẹ̀, wọ́n ná ikọ̀ ti Saint Etienne yẹn. Brest jáwé olúborí àmì ayò 4 ìyẹn sódò nìyẹn. Òyà ikọ̀ ní Montpellier wọ́n wà ní wọn fọrùn rọ ikọ̀ ti Nantes, àwọn jáwé olúborí pẹ̀lú àmì ayò 3 ìyẹn sẹ́ẹ̀kọ́ nìyẹn. Òyà ikọ̀ Toulouse àmì ayò 1, òyà Marseille àmì ayò 3 òun làwọn gbá wọlé. Òyà lásìkò táwa òdinú de German Bundesliga, ikọ̀ Bochum wọn kọ̀lẹ́ẹ̀tì lọ́wọ́ ikọ̀ Borussia Mönchengladbach àmì ayò 2-0 díẹ̀. Òyà Eintracht Frankfurt òfìàmù àti ikọ̀ tí Hoffenheim, Eintracht Frankfurt àti Hoffenheim gọ́gọ́ nìyẹn. Eintracht Frankfurt àwọn jáwé olúborí pẹ̀lú àmì ayò 3 ìyẹn sẹ́yọkọ nìyẹn ni wọ́n fi gbẹyẹ láyà ikọ̀ tí Hoffenheim yẹn. Òyà Holstein Kiel àti ikọ̀ tí Wolfsburg, Wolfsburg jáwé olúborí pẹ̀lú àmì ayò 2 ìyẹn sódò nìyẹn. Ó yá VfB Stuttgart àti Mainz 05, 3-3 ni àtẹ̀wọ́ yìí náà ṣe bẹ́ẹ̀ ńnájọ gbá wọlé àwọn. Ó yá Werder Bremen àti kọ́tí Borussia Dortmund wọ́n dì kúkú ni o, àmì ayò 0-0 0-0 gọ́gọ́ òní wọ́n jọ gbá wọlé ara wọn. Ó yá Bayer Leverkusen wọ́n gbà á látọ̀dọ̀ ikọ̀ ti RB Leipzig, RB Leipzig jáwé olúborí pẹ̀lú àmì ayò 3 ìyẹn sí 2 nìyẹn. Ó dín ní Serie A nìyẹn. Ó yá Bologna àti ikọ̀ ti Empoli, àmì ayò kọ̀ọ̀kan òní wọ́n jọ gbá wọlé ara wọn. Ó yá ikọ̀ ti Leeds wọ́n na Cagliari àmì ayò 1-0. Ó yá Lazio àti AC Milan, àmì ayò 2-2 òní wọ́n gbá wọlé ara wọn. Ó yá Napoli wọ́n padà ní ikọ̀ ti Parma àmì ayò 2 ńlẹ́sẹ̀ ọkọ nìyẹn, ìyẹn lásìkò nìyẹn. Ń gbòòdì lánàá, ikọ̀ ti Chelsea níjẹ́ ti EPL nìyẹn àti ikọ̀ Crystal Palace, àmì ayò kọ̀ọ̀kan náà gbá wọlé. Ikọ̀ ti Newcastle United wọ́n náà ikọ̀ ti Tottenham àmì ayò 2 ìyẹn sẹ́yọ̀ kan ló bá dé. Ó yá ikọ̀ Manchester United, up Man U, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n kọ̀ lẹ́yìn tí kọ́kọ́ nìyẹn lọ́wọ́ ikọ̀ ti Liverpool lóní skẹ́skẹ́rìbù, lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀, lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá ń gbòòdì níjẹ́ ti La Liga gbogbo nìyẹn, ìyẹn lánàá òde, Deportivo Alaves wọ́n ní Las Palmas àmì ayò 2 ìyẹn sódò nìyẹn. Osasuna àti ikọ̀ Celta Vigo, Osasuna náà ikọ̀ Celta Vigo àmì ayò 3-2. Sevilla wọ́n gbà á látọ̀dọ̀ ikọ̀ Girona pẹ̀lú àmì ayò 2 Ìyẹn sódò nìyẹn lóní sẹ́skẹ́rùbù, lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀, lóní sẹ̀rẹ̀rẹ̀ àti wẹ̀rẹ̀rẹ̀ nìyẹn. Ó yá, ikọ̀ Getafe àti ikọ̀ Real Sociedad, àmì òdòdó náà jọgba, ìyẹn wọlé ara wọn nìyẹn. Ó yá, ikọ̀ Real Madrid àti ikọ̀ Real Betis, Real Madrid náà kọ Real Betis, àmì ayò 2 ìyẹn sódò nìyẹn. Ó di nídìí ti Ligue 1, ìyẹn lánàá òde, nínú ìdíje ti Ligue 1 lórílẹ̀‐èdè Faransé, ikọ̀ ti Monaco àti ikọ̀ ti Lens gọ́gọ́ nìyẹn, òdòdó náà jọ gbá. Òye Angers gọ́gọ́ nìyẹn, mọ́kànlẹ́ẹ̀tì ìyẹn lọ́wọ́ ikọ̀ ti Nice nìyẹn, àmì ayò 4 sí 1 òun ló padà bàdé lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Òye ikọ̀ Le Havre, àwọn ṣe bẹ́ẹ̀, wọ́n gbìyànjú ajé, àmì ayò 3 òun ni wọ́n fi ná ikọ̀ Auxerre, àwọn gbá ayọ̀ kan wọlé, ó di 3-1. Reims àti ikọ̀ ti Rennes nìyẹn, àmì ayò 2 ìyẹn sẹ́yọ̀ kan ló bá dé lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yá, ikọ̀ ti Lille, àwọn ṣe bẹ́ẹ̀, wọ́n wà lé wọn fọ̀rọ̀ ikọ̀ ti Paris Saint-Germain, ìyẹn kọ PSG, àwọn nà wọ́n lámì ayò 3 ìyẹn sẹ́yọ̀ kan nìyẹn lásìkò táwa ẹ̀. Onídìí ti German Bundesliga, FC Heidenheim gọ́gọ́ nìyẹn, wọ́n ní ikọ̀ ti Augsburg pẹ̀lú àmì ayò 4 ìyẹn sódò. Òye ikọ̀ ti Bayern Munich, wọ́n ní ikọ̀ ti Freiburg, àmì ayò 2 ìyẹn gọ́gọ́ nìyẹn sódò gọ́gọ́ nìyẹn, òun ló padà bàdé lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Òye ní ìdíje ti Italian Serie A, ikọ̀ ti Fiorentina àti ikọ̀ ti Monza 2-2. Genoa àti ikọ̀ ti Verona, ikọ̀ ti Verona náà ikọ̀ Genoa, àmì ayò 2-0. Òye Juventus àti Roma, 0-0 ló bá dé. Udinese àti Como, ikọ̀ ti Como gbà wọ́n kọ̀lẹ́ẹ̀tì ikọ̀ ti Udinese, àwọn ṣe bẹ́ẹ̀, wọ́n náà wọ́n ìyẹn níwájú àwọn èèyàn wọn nìyẹn, àmì ayò 1 nìyẹn. Òun ní Udinese, òun ni wọ́n fi gbẹyẹ láyà ikọ̀ gbọ̀ngàn nìyẹn, ìyẹn ló ní skẹ́skẹ́rìbù nìyẹn. Ǹjẹ́ ṣé kí n mọ̀tàn yín, nínú ìdíje ti Women's World Cup, ìdíje ife ẹ̀yẹ àgbáyé eléyìí tó ń ṣe bẹ́ẹ̀, eléyìí tó ń lọ lọ́wọ́ ìyẹn ní àsìkò táwa yìí nìyẹn gangan nìyẹn. Ṣèkí mọ́tàn yìí, Group A lọ́la gangan nìyẹn, tó bá dédé agogo 11, ikọ̀ ti Mexico àti ikọ̀ ti Australia wọ́n máa kojú ara wọn. Tó bá wá di lọ́la òde yìí bákan náà ní agogo 11 ní ikọ̀ ti France àti ikọ̀ ti Brazil wọ́n mọ̀ kojú ara wọn lóní skẹ́skẹ́rìbù nìyẹn, ìyẹn lásìkò tá a wà ẹ́, kí gbogbo rẹ̀ ó lè dán kó dẹ̀ lè dùn lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ẹ jẹ́ ń padà torí ìjọba àkókò òun ló jẹ́ kí n máa ṣe gbogbo ẹ̀ lóní pápápá lóní pápápá, torí kí gbogbo rẹ̀ ó lè dán kó dẹ̀ lè dùn gangan nìyẹn. Ọ̀gbẹ́ni Ọlálékan, mo kí ẹ káàbọ̀ padà. Ẹ̀yin olólùfẹ́ wa ń lé àṣẹlẹ̀ ní àrà ọ̀tọ̀ lónìí kí gbogbo rẹ̀ kó lè dùn kó lè dáná ni. Ọ̀gbẹ́ni Ọlọ́ládé, mo fẹ́ kí a ti pẹ̀ kẹ́lu ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kọ́ọ̀tì Liverpool. Tá a bá ní ká wò ó báyìí, ẹ jẹ́ á wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá gbàgbé, Bruno Labbadia, wọ́n ti pè tẹ́lẹ̀, ṣùgbọ́n ikọ̀ ti àjọ tí NFF wọ́n ní àwọn àti Labbadia wọn ò jọ sọ̀rọ̀ nípa pé àwọn làwọn ò mọ̀ san owó orí Bruno Labbadia, ìyẹn lórílẹ̀‐èdè Germany eléyìí tó ti wá. Bruno Labbadia ó kọ̀, ó fà á kékọ́rí, ó ní dandan òun ní àwọn ikọ̀ tí àjọ tí NFF ló gbọ́dọ̀ san owó orí òun. Ìdí nu tí Bruno Labbadia tó fi pẹ̀yìn dà pé òun ò lè wá gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n báyìí, ẹni tí ó jẹ́ technical director fún ikọ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Austin Eguavoen, òun ni wọ́n gbà báyìí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá, tó dẹ̀ yan Daniel Ogunmọ́dẹ́dẹ́, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ tí Remo Stars, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn abẹ́sìnkáwọ́ rẹ̀ tí a mọ̀ sí assistants. Ǹjẹ́ ẹ̀yin rí Austin Eguavoen gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tóun náà caretaker coach ni o, wọn ò tí ì pè ní akọ́nimọ̀ọ́gbá nísànsán? Ǹjẹ́ ẹ̀yin rí akọ́nimọ̀ọ́gbá ìyẹn Austin Eguavoen gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tó lè kó ikọ̀ Super Eagles lọ sínú ìdíje ti AFCON 2025? Ẹ má gbàgbé pé a máa kojú ikọ̀ ti Rwanda àti ikọ̀ ti Benin.
Ẹ ṣe, olóòtú. Austin Eguavoen jẹ́ coach tó dára torí ó ti coach Nàìjíríà dáadáa.
Ó ti gbìyànjú rí.
Dáadáa.
Ní bóyá ọdún bíi mélòó sẹ́yìn tó kó wa lọ sínú ìdíje AFCON, ó na ìdíje mẹ́tẹ̀ẹ̀ta ní group stage.
Lóòótọ́ ni.
Gbọ́n ó padà fìdí rẹmi ní round of 16.
Ẹ̀ẹ̀mejì gan ni. Ó ti kó wa lọ ní 2005.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ pé ó jẹ́ ẹnì kẹta, ipò kẹta ló bá dé. So gbà tó dẹ̀ eléyìí tó lọ last, a rí i pé ó na mẹ́tẹ̀ẹ̀ta ní group stage.
Ṣùgbọ́n ó padà fìdí rẹmi ní round of 16.
Bẹ́ẹ̀, pẹ̀lú ikọ̀ Tunisia.
Tunisia.
But Eguavoen jẹ́ coach tó dáa nítòótọ́. Nǹkan tá a ní lọ́wọ́ ẹ̀ ni pé torí àti nínú match 10 tá a fẹ́ gbá, àti gbá mẹ́rin nínú ẹ̀, a lè ti draw mẹ́ta, a lose ẹyọ kan.
Nínú ìdíje ti AFCON ni o?
Ẹ ní qualifier.
Qualifier AFCON, kì í ṣe ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé.
Ok, á ṣe nǹkan tó dáa because ó ti coach wa rí lẹ́ẹ̀mejì.
Sẹ́yìn rò pé ó ní ìrírí tó lè gbé wa débẹ̀?
Ó ní ìrírí dáadáa. Enyimba gan, ó ti coach Enyimba rí. So ó jẹ́ coach tó dára, tó dẹ̀ ní ìrírí. Èmi mọ̀ pé á ṣe nǹkan tó dáa.
Fún ikọ̀ Super Eagles.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà náà, tó bá di ọjọ́ Sátidé, ìyẹn ọjọ́ 7, ikọ̀ Super Eagles yóò máa kojú ikọ̀ ti Benin Republic. Ǹjẹ́ yìí rí ikọ̀ yìí? Ǹjẹ́ yìí rí ikọ̀ Super Eagles? A sì máa sọ̀rọ̀ lọ sórí ẹ̀ níwájú Super bọ́. Ǹjẹ́ yìí rí ikọ̀ Super Eagles gẹ́gẹ́ bí ikọ̀ tó lè jáwé olúborí?
Ah, mo rí Super Eagles gẹ́gẹ́ bí ikọ̀ tó lè jáwé olúborí, torí àwọn squad tí wọ́n kó wá, a mọ̀ pé squad tí wọ́n kó wá náà ló máa ń kó wá tẹ́lẹ̀ tí wọ́n máa ń fìdí rẹmi bọ́.
Ẹ àwọn kọ̀ọ̀kan ò sí lára wọn tẹ́lẹ̀ tá a fìdí rẹmi kojú ikọ̀ ti Benin Republic.
Bẹ́ẹ̀ ni lótú, òun náà ti ṣe àwọn àwọn àtúnṣe pẹ́pẹ́pẹ́ ní ibẹ̀.
àwọn àtúnṣe pẹ́pẹ́pẹ́
A dẹ̀ rí i pé a mú èso rẹ̀ jáde.
Èso rere ó jáde. Ọ̀dà náà, iléyà, ẹja máa lọlé, ẹja máa lọlé, ọ̀yà. Okay now, ẹ̀yin olólùfẹ́ wa, ó jẹ́ bó ti jẹ́, kò jẹ́ bó ti lóun ó jẹ́, ìyẹn lọ́jọ́ tòní nìyẹn. Lórúkọ olóòtú àti olùdásílẹ̀ ìkànnì Ayọ̀jẹ́ Media ní amójú ẹ̀rọ Sọlédayọ̀ Solomon Falẹ̀gàn, mo gbé fún yín o, God bless you, sir. Ǹjẹ́ lórúkọ ẹni tó kẹ́ ẹ máa gbọ́ wa, tó dẹ̀ kẹ́ ẹ máa wò wá ìyẹn káàkiri ìgboro ayé, ó yá náà, Mr Adéyẹmí, God bless you, sir. Ǹjẹ́ lórúkọ alámòójútó gbogbo ètò tó ń jáde ìyẹn ní ìkànnì Ayọ̀jẹ́ Media, God bless you, sir. Omidan Abiodun Janet, it is well with you. Okay now, ǹjẹ́ lórúkọ Olúyoko wa nìyẹn, Olúyoko ṣe ó yá náà, mọ́níjà tí ò kì í jà, God bless you, sir. Ọ̀dẹ́dọ̀kun Àìsáyà, bàbá, mo gbé fún yín, sir. Okay now, kò tó di pa àmọ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ n tún padà sí ọ̀dọ̀ àlejò mi lọ́jọ́ ti tòní. Ẹ bá ń dárúkọ yín fáwọn ará alẹ́ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣe lótú, orúkọ mi ni Ọlọ́ládé Ọlálékan.
Mr Ọlọ́ládé Ọlọ́lẹ́kan, ok now, ẹ̀jẹ̀ àtẹ̀wẹ́jú létí yá nìyẹn. Òyà Joshua ọmọ Agboola, òun lórúkọ tèmi ń jẹ́ o. Òyà Mr Semori kan sí, Mr Sakamade, Mr Boko Lọ́fà. Ok now, òtún dọjọ́ Wednesday kàtú tó pàdé gangan ìyẹn lórí ètò ìyẹn eré ìdárayá ìyẹn ní ìkànnì Àwùjẹ Media lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní skẹ́skẹ́rẹ́bù nìyẹn. Kó tó dìgbà yẹn náà, ẹ̀yin ò ní kú, mo lémi ò ní kú, a ó jọ fa ìkú, a ó jọ fi dẹ́gbẹ̀rà ni. Bàbá, mo kí yín gan ni sir, God bless you, I love you. Mo dẹ̀ kí gbogbo àwọn olólùfẹ́ wa, mo nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe nífẹ̀ẹ́ wa. Ó dáa ń gbà yẹn náà, ó tún dọjọ́ Wednesday ká tún tó pàdé, ó dàbọ̀.